Alhaji.
Thank you so much, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Ìta ti kún. Àwọn èèyàn ti dúró dè yín ta o.
Ẹ wá sir. Ẹ ṣe sir. Ẹ.
Alhaji, ẹ kó bàjá yóò ní táwọn.
Ẹ ṣe gan ni.
Ajì àṣeyẹ orí táwọn ni bàbá.
Ẹ sà.
Àwọn ló ní ìṣòro iṣẹ́ eré tẹ̀síwájú.
Why is so big? Yes, sir.
Ah, bó ṣe lè rárá.
Yes, sir. Yes, sir.
Àpá àgbàlagbà. Congratulations, sir.
Akínkanjú ọkùnrin, ẹ subscribe sí Bembeyeke TV.